ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله تعظيما لشأنه وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba dẹ́dà, ọba aṣọ tá kìí fi méjì ròyìn, ọba tó mọ ìbẹ̀rẹ̀ tó sì mọ òpin, tó padà mọ òpin gbogbo nǹkan, ọba tí ò ní bá mú gbá, ọba tí ò ní bá máwo, ọba tí ò ní fi jọ, ọba tí ò ní fi wé, ọba tó dádó fún ara rẹ̀, ọba tí a bùkátà, ọba àjíronú kan ní ọba dẹ́dà. Lẹ́yìn tí a dúpẹ́ fún Ọlọ́run ọba lé gbogbo oore tó ṣe sọ́dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, ìdúpẹ́ oore ìtumọ̀ rẹ̀ ni wípé èyí tí ọba dẹ́dà ti ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa kí ìbàjẹ́ má wọnú rẹ̀, èyí tí a wá kọ lọ́dọ̀ subhanahu wa ta'ala kọba dẹ́dà kó ṣe àlékún rẹ̀, òun náà ni ìmọ̀dúpẹ́ fún Ọlọ́run ọba ìtumọ̀ tó ní. Lẹ́yìn tí a ṣe ọpẹ́ fún ọba dẹ́dà, a ṣe ìkẹ́gẹ́ fún amòfin àgbà ni, aṣáájú gbogbo àwọn ànábì Ọlọ́run ọba dẹ́dà, ẹni tí a gbọ́dọ̀ tọ̀ tí a wò kọ́ ṣe níbi ọ̀rọ̀ ẹ̀sìn dé tá fi bára níbùtáyọ̀ tá sì fi bára níbùtérò, tọ́rọ̀ ó fi já sọpẹ́ nílé ayé bákan náà tí ọ̀rọ̀ ó padà fi sunwọ̀n fún wa. Òun náà ni ànábì sallallahu alaihi wasallam, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba lórí rẹ̀, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn sọ̀hábà rẹ̀, àwọn mọ̀lẹ́kí wọn àgbà lẹ́yìn àwọn sọ̀hábà, àṣẹ ìkẹ́ ìgẹ̀ fún àwọn tábìínà wa atba tábìín. Àwọn náà Ọlọ́run má ṣe jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ má ṣe jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Gẹ́gẹ́ bí irun tí a fi ṣe tí ìgbọ́ra wa ní òru ọjọ́ tí ò ní, òun náà nípa àlàyé pa ramlu wa tanjim wal irafa haqiqatuha wa khuturatuha wa tahdhiru minha. Òun ni pé ramlu, ọ̀nà táwọn èèyàn ń lò tó bá ṣe ká ní pé ìṣe táwọn èèyàn ń ṣe, tó bá ṣe ká ní pé àwọn ìṣe yìí ihun tó burú jáì ni, ìhà tí Ìsìlámù kọ sí, ìhà tó ṣe ká ní pé tí mùsùlùmí bá gbọ́, mùsùlùmí ò ní sọ pé kóun gbẹ̀gbẹ́ ẹ̀kọ́ jáná dépò tí ó sọ pé òun fẹ́ mẹni tí ń ṣe. Ibi tí wọ́n ti gbé ń ṣe kò ní gbẹ̀gbẹ́ ẹ̀kọ́ jáná dépò tóun fẹ́ mọ ẹni tí ń bẹnu ẹ̀ tí ń ṣe. Òun náà ni ọ̀nà wọ́n yẹ ìkan wò gbọ́ ọ̀nà yẹ̀pẹ̀. Wọ́tẹ́njì, ọ̀nà pé wọ́n ń lo ìràwọ̀ Wọ́n fi ń yẹ ìkan wò. Wal irafa, òun náà gbogbo ẹ̀ náà wọ́n fẹ́ ní ìtumọ̀ tó fẹ́ jọra wọn, tó ṣe ká ní pé àlàyé ò padà mọ́ wá ní wẹ́rẹ́ nígbà tí a bá lọ nínú ọ̀rọ̀ wa. Kí wá ní hakikọ́tọ̀ pàápàá rẹ̀, a fẹ́ yíyìn etí ìfúnra wa, ayìn ní ìfúnra wa. Ẹ̀rí ojú wo ni Ìsìlámù fi wò, ojú wo lẹ́ni tó ṣe ká ní pé à ń pè ní mùsùlùmí tí ìran kan pé òun padà pàdé Ọlọ́run ọba lẹ́sẹ̀ ògbèjì, òun padà ṣe ìṣòwò ṣẹ́ fún ọba dẹ́dà, nítorí pé ilé ayé àlògbéjù sílẹ̀ ni. Ẹ̀rí ẹni tí ìran kan pé òun padà pàdé Ọlọ́run ọba lẹ́sẹ̀ ògbèjì, ojú òlòun náà gbọ́dọ̀ fi wò, kò gbọ́dọ̀ fi ojú kan fi wò, bí ò bá ṣe ká ní pé ojú tí Ìsìlámù fi wò lòun náà fi wò, tí ó sì tàbí ṣùgbọ́n. Ìdán aburú tí ń bẹnu rẹ̀ á padà ṣàlàyé fúnra wa. Bákan náà a gbọ́dọ̀ kíra wa lọ pé irúfẹ́ ẹ̀kan wọ̀nyí èyàn yìí ṣe kó ṣe kí ni kí ilé ayé kó rọrùn fún, bẹ́ẹ̀ náà sì ni èèyàn ní ṣe kan yìí kóhun kó sunwọ̀n fún. Ọ̀pọ̀ àwọn èèyàn wọ́n ti já kulẹ̀ látàrí pé wọ́n mú ọ̀nà yìí, wọ́n ṣe pé ọ̀nà ni wọ́n mú, àmọ́ ṣùgbọ́n àwọn náà padà rí pé kì í ṣọ̀nà, ọ̀nà pé a fẹ́ lọ yẹ kan wò. Àbẹ́ni tó ṣe ká ní pé ó jókòó, iṣẹ́ alágbègbà lòun ṣe, iṣẹ́ adáhunṣe lòun ṣe, ìwọ òwò náà tó fi ṣiṣẹ́. Kódà èyí tó pé fún mùsùlùmí, tó pé fọ́mọlúwàbí èèyàn ni pé tí ó bá rí pé haram náà lòun ó jẹ, wàláhì kó bọ́ sí oko, kó ṣa ìṣẹ́pẹ́ igi, kó tà, kó fi jẹ halal. Nítorí pé ilé ayé tá à ń lò, èyí tí a ti lò nínú ọdún tán bá ní ká ṣírò rẹ̀ bí halal ló padà jọ, ló padà jẹ. Èyí tí a fẹ́ wá lò, ìjẹ́ ó tó, ìjẹ́ ló tó ìdajì èyí tí a ti lò, wallahu alam. Kódà tó bá tó èyí tí a ti lò gan lára, àwa gan ò tó gbádùn ara wa má jẹ́ mọ́ mùsùlùmí. Fàlàbúdà àyè gbọ́dọ̀ ní pé ilé ayé tí a ń lò yìí o, a padà gbé sílẹ̀ o. Àwọn kan wọ́n máa ní a ẹ ṣe pẹ̀lẹ́, ilé ayé gbẹgẹ́, àràgbé láyé, ayé fẹ́lẹ̀. Gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n sọ bẹ́ẹ̀ tí wọ́n mú ilé ayé, wọ́n ní ilé ayé fẹ́lẹ́, wọ́n fi yín fi mú ilé ayé. Àwọn ta ló kù nínú wọn? Jàmá mùsùlùmí, mélòó nu wọn ló kù? Àwọn oníná kàlẹ́ àná tí wọ́n ń sà, ibo ni wọ́n wà? Àwọn onítìrà àná tí wọ́n ń di, ibo ni wọ́n wà? Àwọn ni wọ́n ń dè, ibo ni wọ́n ń bẹ? Onífúnpá, ibo ni ń bẹ? Ọlọ́ka, ibo ni ń bẹ? Aláṣẹ, ibo ni wọ́n ń bẹ? Ayénahom, ibo ni wọ́n lọ? Ẹ̀jẹ̀ á wà gbègbè wa, ẹ̀jẹ̀ á wo eré àti à ń gbé, ẹ̀jẹ̀ á wọnú ilé tí à ń gbé, ẹ̀jẹ̀ á wọnú mọ̀lẹ́bí wa, ẹ̀jẹ̀ á wọnú mọ̀lẹ́bí àwọn ẹni lémi tó ṣe ká ní pé wọ́n ń ṣe wóṣẹ́ bẹ́ẹ̀ láwọn ọjọ́ kan tó wá lọ sẹ́yìn. Fa aynahum, ibo ni wọ́n ń bẹ? Ibo ni wọ́n ń bẹ? Àràgbé láyé, ayé tí wọ́n rà tí wọ́n gbé inú ẹ̀ náà dà táwọn òkú. Jàmá mùsùlùmí, àyàfi kí mùsùlùmí dúró bí ẹ̀là ihun tí ọba dẹ́dà kọ fún, kó dúró bí ẹ̀là ibi ká dára Ọlọ́run ọba ló padà jẹ́ oríire fún mùsùlùmí. Kò wá síbi tá a ṣe sáré gbà jàmá mùsùlùmí, a lè kọjá kádà tí ọba dẹ́dà kọ fẹ́mi àti abadan. Mashaynaha khuttan kutibat alayna wa man kutibat alayhi khuttan mashaha. Gbogbo ohun tí ọba dẹ́dà kọ fún wa, a lè kọjá ẹnu àlà ohun tí ọba dẹ́dà kọ fún wa. Jàmá mùsùlùmí, ní wàrà ṣàṣà àrọ́mùlù lọ́dọ̀ wọn àfà, ìtumọ̀ ẹ̀ ni pé el-khattu ala raml. Ìwọ̀n tá à ń pè bẹ́ẹ̀ ni pé àwọn tí wọ́n ń kọ ọ̀kan sí pẹ̀ tí wọ́n fi yẹ̀pẹ̀ ìpẹ̀ fi woṣẹ́, inú wọn ń bẹ tí wọ́n ń lo omi, àwọn kan ń bẹ àwọn funfun ni àwọn ń lò, olómi ń lo tẹ̀síbà ló gbé wọn tí ń jẹ́ tíra ló sọ sẹ́nu tẹ̀síbà, wọn náà fi woṣẹ́. Jàmá mùsùlùmí, a sì bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní dọ́bìnà kihana, wọ́n ní ìmọ̀ tẹ́yẹpẹ̀ kò sí tàbí ṣùgbọ́n gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí tí yàn kàn láti pàdé Ọlọ́run ọba tó sì mọ̀ pé òun ó padà ṣe ìṣirò iṣẹ́, tá a bá la igbáyà rẹ̀, àkídà tí a gbọ́dọ̀ bá lọ́kàn ni pé ká fi ohun tí ń jẹ́ yèpẹ̀ ká fi woṣẹ́ wo gbogbo là tí yẹn ó là sórí yèpẹ̀ tí yẹn fi ń woṣẹ́, dọ́rbùn minal kihana, ọ̀nà pé èèyàn tọ pípé ìmọ̀ kọ̀kọ̀ ni tí ọba dẹ́dà tí ò yọ́nú sí, tí ò jíṣẹ́ Ọlọ́run ọba dẹ́dà Fi yé wa pé ìwọ̀n tíyàn bá ti gbìyànjú láti lọ lérí ọ̀nà yẹn, ó ti di kèfèrí. Ẹ bá pọ̀ kí gbogbo òlú kan kí wọ́n sí lérí, fahuwa káfir inda Allah subhanahu wa ta'ala. A lè yí ọ̀pọ̀ èèyàn tí wọ́n kí wọ́n sí kèfèrí lérí, èyí ní ò fẹ́ sọ di mùsùlùmí wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà sì rí àwọn èèyàn tó yẹ wọn ní pọ̀ bí èèyàn kó bí mẹ́ta ni wọ́n kírun sí mùsùlùmí, tó ṣe ká bí mùsùlùmí Allahu ni láti ọ̀dọ̀ Ọlọ́run bá dẹ́dà, tó wà sẹ̀tìfí lọ́dọ̀ Ọlọ́run bá dẹ́dà. Ọ̀pọ̀ èèyàn tí wọ́n kírun sí kèfèrí lérí kò fẹ́ sọ di mùsùlùmí. Kékeré èèyàn níwọ̀n bá ṣókí tó kírun sí mùsùlùmí lérí, yazidu sharafan inda Allah, àlékún orí ló padà mọ̀ yí lọ́dọ̀ Ọlọ́run bá dẹ́dà. Èyí ni ò dínkù níbi ìjẹ́ mùsùlùmí rẹ̀. Àwa rí pé èèyàn kú, ogunlọ́gọ́rin àwọn èèyàn wọ́n dà lọ rẹpẹtẹ. Bí wọ́n ṣe dà lọ yí báyìí náà, ṣe bí tẹ́yìn ṣe mọ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run bá mà. Jàmá mùsùlùmí, point d'interrogation. Gbogbo ohun tí ń jẹ́ ìlànà pé à ń fi ìpè fi woṣẹ́, fahadha darbun minal kihana, tí ò sí tàbí ṣùgbọ́n ọ̀nà ẹni tí ń ṣiṣẹ́ alágbègbà ni, adáhunṣe ni. Èyí tó burú jáì ni wípé kí a mọ̀ pé àpèmọ́ra pé à ń pàpèmọ́ra ìjẹ́ àfàmọ́ra wa, a tún ń bára wa nínú iṣẹ́ báyìí, aburú lá ni. Gbogbo ẹni tí a mọ̀ tí ìjẹ́ àfà ń bẹ lára rẹ̀ tí ń ṣe irú iṣẹ́ báyìí, kèfèrí ni tí ò sí tàbí ṣùgbọ́n. Tó bá kú, wọn gbọ́dọ̀ kí wọn sí lára, kódà wọn gbọ́dọ̀ wẹ̀, wọn sì gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ sin sí ìtẹ́ àwọn mùsùlùmí, nítorí pé aláburú ni, kèfèrí ni. Li'annahu amila amalan ghayra salih, iṣẹ́ tí ń ṣe iṣẹ́ tí ò dára ni, muharramun, iṣẹ́ tí a kọ̀ ni, tí a ṣe ní èèwọ̀ ni. Wa darbu ala raml yusama at-taq, lọ́dọ̀ àwọn àfáàmì wọ́n máa tọ́k ẹ̀rí, wọ́n máa ń pè bẹ́ẹ̀. Wa darbu bi raml, ká máa tẹ yẹ̀pẹ̀ lẹ́ni tí ń lò fi ṣe iṣẹ́ tó pọ̀ já àti ẹ̀rẹ́ táwọn olómìn mú gẹ́gẹ́ bí fáàrí, wọ́n mú gẹ́gẹ́ bí báwo la ti pè ọ̀làjú. Olómìn bá ti kéwọ́n débi tó kéwọ́n dé, tí kéwọ́n bá gbé, ó fẹ́ kó rẹ̀ sínú iṣẹ́ yìí ni, àṣìṣe ni. Fa asbahu yani kahana, asbahu kahana, wọ́n padà wá di oníṣègùn sí ìlú, wọ́n sì ń pè wọ́n láfa. Wà dọ́ọ̀bù bil raml, àdọ́ọ̀bù bil raml, ká máa tẹ ìpè, ká tẹ ìpè. Wa iddi'a anna dhalika min alamati ma'rifatil ghaib huwa min fil kuhan. À ń tẹ ìpè, à ń gbé omi fáwọn èèyàn wọ́n wò, subhanallah karim. À ń gbé ìpè, à ń gbé ohun tí ń yé àwọ̀ funfun, à ń gbé kalẹ̀, àwa ń pọmọ tí ò tí ì bàlágà, a ní kó mọ wò, kó mọ fún wa ní ìhó ohun tí ń bẹnu rẹ̀. Lẹ́yìn tó ń fi ń pè àpè mọ́ra pé àmì téèyàn fi ń mọ kọ̀kọ̀ ni. Ta ló mọ kọ̀kọ̀? Ẹni tó mọ kọ̀kọ̀ kó sọ ọjọ́ tó fẹ́ kú, kó sọ wọn tó fẹ́ wẹ̀, kó sọ wọn tó fẹ́ sin, kó sọ ohun erí mélòó tí ń bẹ erí, òun ká ohun erí tí ń bẹ lérí ẹ̀ kó sọ fún wa. Tó bá jáde kó má béèrè pé ta ló wá wò òun, kó ti mẹ́ni tó wá wò. A ní àmọ́ kọ̀kọ̀, ọ̀pọ̀lọ́ dọ̀tí èèyàn ní èèyàn mọ kọ̀kọ̀. Jàmá mùsùlùmí, jàmá mùsùlùmí, gbogbo àpèmọ́ra èyí ni tí a fi wá rin ilẹ̀ pé ń bẹ nínú àmì tá a fi mọ ìmọ̀ kọ̀kọ̀, fi'lul kuhan, fi'lul kuhan, ìṣe àwọn oníṣègùn ni, àwọn onífá ni tí ò sí tàbí ṣùgbọ́n a ò gbọ́dọ̀ bá oníkéwú ń bẹ̀rù. Jàmá mùsùlùmí, alladhina ya'kuluna amwala an-nas bil batil, ìṣe àwọn tó ṣe ká ní pé kí ni wọ́n ń jẹ́wọ́ àwọn èèyàn ní tí àbòsí ni, ọ̀nà ẹ̀rú, ọ̀nà tí ò dá ni wọ́n fi ń jẹ́wọ́ àwọn èèyàn. Wọ́n ń pè àpè mára ìjẹ́ àfà mára wọn, wọ́n ṣiṣẹ́ adáhùn ṣe, aláburú ni wọ́n. Ẹ̀rí, wọ́n fẹ́ wúblé àwọn èèyàn ni, wọ́n fẹ́ fi ọ̀nà tí wọ́n jẹ́, wọ́n fẹ́ fi ọ̀nà tààrà tí wọ́n jẹ́, wọ́n fẹ́ fi ra àwọn èèyàn. Wọ́n fẹ́ mọ ní pé kí wọ́n mọ pé ohun tí ò yẹ kí wọ́n mọ pè mọ́ wọn lára látàtà yìí pé àáfà, àwọn èèyàn máa ń bẹ̀rù àáfà, àáfà bá sọ̀rọ̀ olódodo làáfà, àáfà ní ti ń ṣe odò oníṣègùn lábẹ́lẹ̀ yìí. Jàmá mùsùlùmí, yufsiduna adiyana nasi ma'ahum, wọ́n bẹ̀ ẹ̀sìn àwọn èèyàn jẹ́, wọ́n bẹ̀ ẹ̀sìn àwọn èèyàn jẹ́. Àìmọye èèyàn tí ò dúró ti Ọlọ́run, ẹ̀yà dúró ti Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn tí wọ́n sì ń kó Àwọn ọ̀pọ̀ wọn tó ṣe ká ní pé wọ́n ná ọjà yìí fún tí wọ́n rà lọ́dọ̀ wọn, òun náà ni àwọn obìnrin o. Àìmọye obìnrin tó ti di ìyàwó alágbègbà sábà wàhálà tí ń bẹ pẹ̀lú rẹ̀. Tí wàhálà bá kànyàn, kò sẹ́ni tí wàhálà wà, kò sẹ́ni tó wà láyé tí wàhálà ò ní kàn. Àwa yìí wàhálà má kàn wá, àà wàhálà ó kànyàn náà ni. A ní ṣàdúrà, a sì ní gbòǹgbẹ́ kí wàhálà ó kàn mí, wàhálà kó kàn mí, a ní gbòǹgbẹ́, a sì ní ṣàdúrà. Àmọ́ a gbọ́dọ̀ wà prêt nígbà tí wàhálà bá kànyàn, ọ̀nà wo lágbègbà? A ò gbọ́dọ̀ gbégbó ọ̀nà míì tó yàtọ̀ sí ọ̀nà tí ìlànà tí Ìsìlámù là kalẹ̀ fẹ́mi àti wàhálà bá kan àwọn mùsùlùmí, àwọn obìnrin wa ní mùsùlùmí, wọ́n gbé ságbága. Ibi agbága yẹn tó gbé sí, ó gbé rẹ̀ fún wàhálà ni. Ẹni tó fẹ́ wò ẹ́ lára, ó wò ẹ́ lára, ló sọ ẹ́, ló ó collapse, ó parẹ́, ó padà jò kanlẹ̀. Ihun ṣínṣín tó ṣe ká ní pé kí ni látara ọ̀nà Ìsìlámù lọ́nà fún ọ tó ṣe pé kí ni abáyìn lérí ẹ̀ tí èèyàn làbú lórí rẹ̀, èèyàn wà tẹgbẹ́ kalẹ̀. Ìsìlámù fi kọ̀ fún wa pé obìnrin ò gbọ́dọ̀ dárìnrìn àjò ìjọ kan láláì má mú àbíwò ẹ̀ kan, kó wá já sípò òun pẹ̀lú àbíwò ẹ̀ kan kọ́ ni wọ́n jọ rìnrìn àjò. Nítorí pé wàhálà bá kan obìnrin, ibi títí mẹ́rin pẹ̀lú àjò títí rìnrìn àjò báyìí ló bẹ̀rẹ̀ sí mọ́ da gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lé. Nǹkan báyìí ló kàn wọ́n pẹ̀lú ọkọ tòun. Àìmọye tó lè mí owó pẹ̀lú zèmìjà, òun ọ̀dẹ̀dẹ̀ ọkọ tiwọ̀, kí ló kan ní zèmìjà? Ẹ̀já onízèmìjà òun ló tún wá ṣe okùn fẹ́, ló ṣe atọ́kùn ẹ̀ dọ́dọ̀ tari dọ́dọ̀ oníṣègùn. Nǹkan ṣẹlẹ̀ láyò. Kọba dẹ́dà kó ṣọ́ wa ní ibi aburú zamani yìí. Wallah, ìkan ṣẹlẹ̀ pàtàkì jùlọ láwùjọ obìnrin. Àwọn ni wàhálà ìkan pípọ̀. Ẹ̀yìn náà gbogbo ohun tó bá ṣe mùsùlùmí pátá, a máa wọ́n pọ̀ lu ìlànà tí Islam gbé kalẹ̀ fẹ́mi àti yín ni láàfin lùyọ nínú ihun tí ń ṣe wá gẹ́gẹ́ bí mùsùlùmí. Àwọn amukumako èèyàn ń bẹnu amukumako èèyàn tó ṣe pé ba'dul jahala yastadilluna bi hadithin rawahu Muslim fi sahihihi. Àwọn kan máa ń fi hadith tó wáyé nínú Sahih Muslim, wọ́n fi máa ń ṣẹ̀rí pé à kí ló dé níbi ká ṣe kí ni ká tẹ ìpẹ̀, a lè fi yẹ̀pẹ̀ fi wo kan náà. Wọ́n máa mú hadith pé kana nabi minal anbiya yakhuttu faman wafaqa khattahu fadhak, pé anabi sallallahu alayhi wa sallam sọ fún wa pé ọ̀kan náà anabi Ọlọ́run pé a máa ní ohun tí a máa kọ sójú ìpẹ̀ ẹ̀yí, gbogbo ẹni tí ìkan kíkọ rẹ̀ tó bá ṣe déédéé ẹ̀ kíkọ ihun tí ànábì Ọlọ́run ọba yìí kọ, kó máa pé òun náà ṣe déédéé ẹ̀yí fàdáàkà òun náà gan lára ìdá faqad asaba dà ó paasi ẹ̀yí. Wọ́n máa fi ń wò pé tíyàn bá tẹ ìpẹ̀ kò sí ohun tó burú. Irọ́ ni, àṣìgbọ́yé ni, àti wípé àyè máa ma ìkan ààbọ̀ ìmà wàhálà ni, jahlu aláìmọ̀kan ni wọ́n. Ọ̀nà tá ń gbà tán fẹ́ fi máa wọ́ọ̀ṣì àwọn èèyàn láti máa gba owó lọ́dọ̀ àwọn èèyàn náà ni wọ́n sá ti ń wá. Ẹ̀rí àkọ́kọ́ náà nínú ohun tí fi ń rẹ̀ pé olódo ni wọ́n, khattu dhaka nabi sallallahu alayhi wa sallam ala raml kana ayatan min ayati llahi allamahu Allahu ta'ala iyyahu. A rí pé ihun tí ànábì Ọlọ́run ọba yìí ń kọ sójú ìpẹ̀ sérí ìpẹ̀, a rí pé áyà nínú àwọn áyà Ọlọ́run, mùjíza ni, àmì nínú àwọn àmì Ọlọ́run ọba dẹ́dà tí ọba dẹ́dà ló ṣe kí ni òun ló kọ ní báwọn ló ṣe kí ni ló ṣe kọ kínú ọ̀hún. Ta ló kọ́ ìwọ? Èṣù ló kọ́ wọ. Ìwọ ń gba wáàyè ni. Ṣe bá ànábì Ọlọ́run ọba lòun ní gba wáàyè, ìwọ ń gba wáàyè, níbo ni wọ́n ti gbé ń gba wáàyè ti wọ? Ànábì Ọlọ́run ọba ni ìwọ ni tó fi ń kó ìpẹ̀, tó wá ń kọ̀ọ̀kan sí ìpẹ̀ tó ní òfin ń woṣẹ́, tó wá ń fèyí ni wàá fi ń ṣẹ̀yí pé àwọn ànábì Ọlọ́run bá ń bẹ. Ànábì Ìdírísì sáà ṣe kí ni ó sáà ní wọn ti ń kọ sí ìpẹ̀ wáàyè láti ọ̀dọ̀ Ọlọ́run ọba tí Ànábì Ibrahim ó sì mọ, ànábì Ìdírísì ó sì mọ gbọ́yé lérí ohun tí ọba dẹ́dà ń fẹ́ kó gbé ṣe. Ẹ̀rí Èkejì ni pé nínú àwọn ọ̀nà tẹ́fì mọ̀ pé olódo ni wọ́n, inna nabiyyana sallallahu alayhi wa sallam allaqa amal khatti ala ramli ala mustahilin. Ànábì ó sọ ohun tí ń jẹ́ kíkọ kan sórí ìpè ala mustahil pẹ̀lú kan ṣe ká pé ó wà impossible, ó wà impossible. Wa huwa muwafaqatu al-khatti li khatti dhaka nabi. Òun náà ní kí ni kárí pé khatu ẹ̀, ihun tí ó kọ yẹn ló mọ jẹ́ déédé ohun tí ànábì Ìdírísì kọ. Ẹ̀yí ló mọ̀ dé ìsàn kò sì lè rọrùn. Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ pé ihun tí ànábì Ìdírísì kọ ni wọ́n kọ? Bí ayé kéèfìyà, bí ayé ti kéèfìyà ta'rifu dhalik. Ọ̀nà wo ló fẹ́ mọ̀ pé ihun tí ànábì Ìdírísì kọ ni wọ́n náà ń kọ? Ìdán wa anna limudda'in an yusaddiqahu al-mu'ahhidun idha za'ama anna khattahu ala ramli ayatun min ayati Allah. Ọ̀nà dà táwọn ẹni tí wọ́n ṣàṣọ Ọlọ́run ọba tí wọ́n fi gbẹ́ gbọ́ pé olódodo ni ẹ́ nígbà tó bá ń hò pé ihun tí ó kọ yìí o, ẹ́ ààyè àní láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Mùjíza lòun náà jẹ́, mùjíza ò sì sí mọ́. Kàrámọ̀ ni gbogbo ẹni tó jẹ́ ẹni Ọlọ́run ọba lápadà mọ́ ṣe fún gbogbo ẹni tó jẹ́ ẹni Ọlọ́run ọba. Ní tí mùjíza ọ̀dọ̀ àwọn ànábì Ọlọ́run ọba nìkan ni wọ́n ní. Ìdán àwọn àna khattahu muwafiqan li khatti dhaka nàbí, àbí kí ló fi hàn pé ihun tó kọ ọ́ lẹ̀ yẹn sórí ìpè ń ṣe déédéé ihun tí ànábì Idris kọ? Ẹ̀rí. Qala al-imam al-Khattabi rahimahullah ta'ala rahmatan wasi'a. Imam al-Khattabi nínú tírà tá ń pè ní Ma'alim Sunan, tí a bá wo ẹ̀dì kejì ojú ewé 374, 314. Imam wa al-Khattabi sọ fún wa pé yuhtamal an yakuna ma'nahu az-zajru anhu. Ó ní ohun tí ó lè mú dání ẹ gẹ́gẹ́ bí ohun tí ó wà probable bẹ́ẹ̀ ni pé an yakuna ma'nahu az-zajru anhu, inú àwọn tí ó lè mú dání gẹ́gẹ́ bí ìtumọ̀ ni wípé ànábì ń sọ fún wa, ń kìlọ̀ fún wa pé ẹ ò gbọ́dọ̀ ṣe o, nítorí ta ni ó padà kọ̀ọ̀kan títí ó padà wá farajọ ti ànábì Ìdírísì lópin ìgbà ṣe ká nípa ànábì Ìdírísì wáyé tí à ń gbé, ọ̀nà tí òun gbà tí fi, ọ̀nà tí ń gbà tí fi ń gba wáyé nìyẹn. Ọ̀nà tí wọ́n ń gbà, ta ló fún ẹ wáyé? Ẹni tó jókòó létí ń tẹ ìpè, ta ló fún wáyé? Jàmá mùsùlùmí, ẹ jẹ́ àfọwọ́síra wa. Idh kana man ba'dahu la yuwafiq wa yanalu khattahu min as-sawab. Nítorí pé gbogbo ẹni tó wá lẹ́yìn ànábì yìí, ta nínú wọn tó ṣe ká ní pé khatu ẹ̀ ó lè farajọ khatu ohun tí àkọọ́lẹ̀ àkọ ohun tí ànábì Ìdírísì ń kọ? Talẹ́ni tó lè já sí pé ó lè fi ìrìnlẹ̀, yàní ìrìnlẹ̀ wáyé láti inú ọkàn rẹ̀, àbí àrídájú pé ihun tí mo kọ yìí o, òun náà ni ànábì Ìdírísì òun náà kọ? Kò sí. Li anna dhalika innama kana ayatun li dhalika nabi. Ìmáàmù wa al-Khattabi ó ní rárá, nítorí pé yìí o, iná wa àmì tọba dẹ́dà ṣe fún ànábì Ọlọ́run ọba no, falaysa liman ba'dahu an yata'atahu. Kò wá ní ẹ̀tọ́ fún gbogbo ẹni tó wáyé lẹ́yìn ẹ̀ kó sọ pé òun fẹ́ gbèsè ẹ̀rí tọ́mà anfi nailihi, lẹ́yìn tí fi hàn kàn pé òun fẹ́ dé gógó ibi tí ànábì Ọlọ́run ọba dé, ìwọ̀n tí ànábì Ọlọ́run ọba ń kọ yẹn, ẹ̀rí òun náà fẹ́ ṣe kí ni, òun náà fẹ́ ṣe ẹ̀rí, òun fẹ́ ìwọ̀n tí ànábì Ọlọ́run ọba ń kọ ẹ̀, òun náà ó rí kọ ló ṣe déédéé rẹ̀. Ó ní a gbọ́dọ̀ ní ìhàn kan pé a fẹ́ ṣe kan bẹ́ẹ̀. Ẹ̀rí kí ọba dẹ́dà kí ó jọ kó kún wa, nítorí ìkan ń lọ láwùjọ. Àwa mùsùlùmí, ẹ jẹ́ á fura o. Ogunlọ́gọ́rin èèyàn ní pé rẹ̀ mùsùlùmí, kò jẹ́ mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin lẹ́yìn mùsùlùmí o. Mùsùlùmí fẹ́ lọ lóyìnbó ló lọ yẹ̀ wò ni o. Mùsùlùmí ó fẹ́ dáwọ́ lérí iṣẹ́ kan, ó fẹ́ dáwọ́ lérí iṣẹ́ kan ló lọ yẹ̀ wò ni o. Ibo ló fẹ́ lọ yẹ̀ wò gbà? Ó dọ̀nà sí ilẹ̀ àwọn alágbègbà ìgbà àwò. Ànábì fún wa ní istikhara o, jàmá mùsùlùmí.
Ẹ jẹ́ á kún fàdúrà o, à ń sùjádà o, ọ̀nà àdúrà ni o, ọ̀nà tàbí súnmọ́ Ọlọ́run Ọba ni o. A kọ́ àfẹ́ súnmọ́ Ọlọ́run Ọba sì ń wá kan lọ́dọ̀ Ọlọ́run Ọba dẹ́dà, kí ọba dẹ́dà kó ṣíjú àánú ẹnìkọ̀ọ̀kan wa, kó má jẹ́ ká padà mófo lọ́dọ̀ Ọlọ́run Ọba, ká má mófo níbi tá à ń kan ládá sí o. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run bá ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wa bihi asta'inu abadan, wassalatu wassalamu ala attammani al-akmalani ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Ọpẹ́ fún ọba dẹ́dà, ẹ̀yìn fún ọba dẹ́dà, ògo ọba dẹ́dà, ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá sallallahu alayhi wa sallam. Bákan náà ìkẹ́ ìgẹ̀ lé àwọn sọ̀hábà rẹ̀, àwọn tábìínà, àwọn Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ má ṣà jẹ́ ó lé wa bá ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàmá mùsùlùmí, nígbà tí a bá wọnú abala ọ̀rọ̀ wa àkọ́kọ́, a sọ̀rọ̀ fún wa nípa rọ́mlù, òun náà ni èèpẹ̀, ká mú èèpẹ̀ ká mọ́ ní à ń la ìkan sérí èèpẹ̀ lẹ́ni tí fi ń woṣẹ́, ọ̀nà tí ò dá ni, ọ̀nà èṣù ni. Ní báyìí, ihun tí a tún mẹ́nubà òun náà ni àtẹ̀njìm, àwọn tí ń wo ìràwọ̀, ìràwọ̀ tí ọba dẹ́dà dá sí sámà, tọ́lọ́run ní tọ́lọ́run yanṣẹ́ tí ó máa jẹ́ tiẹ̀, tí ó máa ṣe. Àwọn ọmọ èdè nìyàn wọ́n ń bẹ lórí ilẹ̀, ihun tó wà lórí ilẹ̀ àti ìyanjú ẹ̀ tán, àtúnṣẹ̀ṣẹ̀ lọ mú ohun tí ń bẹ lókè tí ọba dẹ́dà dá, nítorí pé gbogbo ohun tí ń bẹ láyé makhluqu ni, ihun tí a dá ni. Fa rabbuna jalla fi ulahu huwa wahdahu al-khaliq. Ọba aṣọ tí ń bẹ lókè, tí ń bẹ sánmà, òun nìkan ni ọba tó ṣe ká ní pé ń dá ẹ̀dá. Fama siwahu makhluqun, gbogbo ohun tó yàtọ̀ sí ọba dẹ́dà, ẹ̀dá ni wọ́n. Ọba dẹ́dà àti ẹ̀dá méjì ni, kò pé mẹ́ta. Náà ní ẹ fi gbọ́ nígbà tí Imam Bukhari ti ń sọ fún wa nínú Sahihu ẹ̀, ó gba afárá kan wá látọ̀dọ̀ tábìín tá à ń pè ní Qatada rahimahullah ta'ala rahmatan wasi'a. Ó ní inú athari yìí sọ fún wa pé tẹ́fì máa ìdí ohun tí ọba dẹ́dà fi dá, ó ti torí ẹ̀ fi dá ohun tí ń jẹ́ àwọn òṣùpá, káfí àwọn ìràwọ̀, afwan, àwọn ìràwọ̀, káfí ìràwọ̀ lẹ̀ kó máa ṣe ohun tí ọba dẹ́dà dá gẹ́gẹ́ bí iṣẹ́. Àfáwà Qatada ń sọ fún athari pé khalaqallahu hadhihi nujuma li thalathin, ọba dẹ́dà ó dá àwọn ìràwọ̀ sábà àwọn nǹkan mẹ́ta kan ní tìtorí nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ohun tí ọba dẹ́dà fi dá, as-sababul awwal, zinatu lis-sama, zinatu lis-sama ló máa jẹ́ ọ̀ṣọ́ fún ohun tí ń jẹ́ sámà. Nígbà tí ẹ bá wo sámà, ẹ rí pé sámà ó rẹwà, ó yáyì, ó dùn wò. Kí ló fà á? Àwọn àràwọ̀ tó ṣe ká ní pé kí ni a gbé sójú sámà kó máa jẹ́ ọ̀ṣọ́ fún àwọn kan nìyẹn. Ọ̀kan náà àwọn sábàbí tí ọba dẹ́dà fi dá ìràwọ̀ ni. Wa rujuma lishayatin, òun náà ni ohun tí ń jẹ́ okò tí wọ́n ń lẹ̀ fún gbogbo àwọn èṣù, àwọn àlìjànú tó fẹ́ lọ jí ọ̀rọ̀ Ọlọ́run ọba gbọ́ ní táwọn màlàíkà bá ń fún wọn ní ìhó pé àṣẹ ọba dẹ́dà nu tí ọba dẹ́dà ṣe Tí wọ́n bá ń sọ, wọ́n máa fẹ́ jí gbọ́. Wa alamatin yuhtada bihi, ẹ̀hì àti yuhtada biha, àti pé ló máa jẹ́ àwọn àmì tó ṣe ká ní pé ló máa jẹ́ sábà bí ìmọ̀nà fún àwọn tó ṣe ká ní pé wọ́n wà ní ìrìn àjò ni o, àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n wọ́ ọ̀nà láti mọ kíbólà ni o lórí rànran. Famata awwala dhalika akhta. Gbogbo ẹni tí ó bá tó fún ní ìtumọ̀ míì tó yàtọ̀ sí ìtumọ̀ tó wáyé, àṣìṣe ni o. Tó túmọ̀ sí wípé gbogbo àwọn tán náà wọ́n ń wòràwọ̀, wọ́n ní àwọn fẹ́ wò gbígbóná àti tútù wọn gbọ́dọ̀ papọ̀, àbí bákan bákan, ẹ bá fẹ́ra fẹ́ra yín, ẹ gbọ́dọ̀ mú orúkọ yín wá ní ká wọ́n ohun tí ń jẹ́ orúkọ yín ká wọ́n wò. Wa hadha akhta'a, àṣìṣe ni. Wa adaa, yàní adaa nasibahu, ohun tí ń jẹ́ ìpín rẹ̀, ẹ̀rí ó ra láre. Wàtàkàlàfà ma la ilma lahu bihi, wàtàkàlàfà ma la ilma lahu bihi, ó fi kọ́ rẹ̀ lọ́rùn ohun tó ní mọ̀ nípa rẹ̀, ohun tó yẹ kó dá sí òun ní ń tọ̀rọ̀. Ẹ̀wù tó yẹ kó fà kó gbé rí tó jẹ́ wo tiẹ̀, ó fẹ́ wo ẹlẹ́wù lẹ̀, ó fẹ́ wo tiẹ̀ lẹ̀, ó gbé wo ẹlẹ́wù, ó gbé sérí. Ẹ̀rí. Ìdá nínú hadith, nínú athari, a rí pé ihun tí a gbọ́ ibẹ̀ ni pé la yajuzu al-intiqadu fi an-nujum akthar min al-umur thalatha. Gbogbo àdìọ́kàn tí a fẹ́ ní níbi ọ̀rọ̀ ohun tí ń jẹ́ ìràwọ̀ dé kò gbọ́dọ̀ ju kíni, kò gbọ́dọ̀ ju mẹ́ta yìí tí a fúnra wa lọ. Ẹ̀rí tó bá ti wá kọjá mẹ́ta yìí, ó ti wọnú kíni, at-tanjim. Ẹ̀yí àwọn afáàní sọ pé sómi at-tanjim sihran. Àwọn afáàní tó bá ti kọjá mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ti wọnú pé èèyàn pidán, inú dání, inú èèyàn pidán ni. Ìdán fa àní nàbí sallallahu alayhi wa sallam, Ànábì ń sọ fún mi àti wípé gbogbo ìlànà tí a gbé kalẹ̀ yìí tí a rí inú athar tí Kọ̀tádà gbà, tí àfáwà tábìlì tí jẹ́ Kọ̀tádà tó gbà wá fún wa. Ìdán tó bá ti wá yàtọ̀ sí ọ̀nà ìdání, Ànábì fi ń fi rin rẹ̀ fẹ́mi àti wípé maniktabasa ilman minan nujum, gbogbo ẹ tí bá kọ́ ìmọ̀ kan tó jẹ mọ́ ọ̀rọ̀ ìràwọ̀ dé, iktabasa mina sir, kó máa pé idán lòun kọ́, záàdà máa záàdà, tí bá ti ń lékún nú ìmọ̀ ìràwọ̀ tí ń kọ́, kó máa pé bẹ́ẹ̀ náà lòun lékún nínú kíni, inú idán, inú dání. Ìdán àfáwà Ibn Taymiyyah rahimahullah ta'ala ń fi sọ fún wa pé saraha Rasulullah sallallahu alayhi wa sallam bí anna ilma nujumi mina sihr. Ànábì fi yé wa pé ká kọ́ ẹ̀kọ́ nípa ìràwọ̀ táwọn èèyàn ń kọ́, wọ́n ní àwọn ìwọ̀n tí wọ́n fi ń wọ̀n. Tíra kan bẹ tá ń pè ní Shamsul Ma'arifil Kubra, tíra yìí tíra ògùn ni, gbogbo ẹ tí bá ń bẹ́ẹ̀lì rẹ̀, wàláyà aburú ní ń bẹ́ẹ̀lì rẹ̀, mùsíbà ló gbé sílé kó ya sún. Ẹ̀rí Ànábì ó fi ó yìn ní fún wa pé Ànábì ò kò sí hùkúhùkú bẹ̀, tasrih ni, kò sí hùkúhùkú. Ó sọ anna ilma nujuma mina sihr, ká wá kéèyàn kọ́ nípa ohun tí ń jẹ́ ìràwọ̀, inú dání ń bẹ. Wa qad qala Allah ta'ala, Ọlọ́run ti ń sọ fún gbogbo òpèdá o, wala yuflihu sahiru haythu ata. Òpèdá ò ní jèrè onílé ayé, kò ní jèrè lọ́hun, kò ní jèrè ọmọ rẹ̀, kò ní jèrè ìyàwó, kò ní jèrè ẹ̀gbọ́n, kò ní jèrè àbúrò, kò ní jèrè ilé tó kọ́. Wàláhì kò ní jèrè. Tí bá ń dán fún ẹ̀dẹ́ ni. Gbogbo ẹni tí ń pidán kó gbìyànjú láti kíni, láti jáwọ́. Àìmọye tí ń pidán tí wọ́n bímọ sínú ọmọ fáwọn èèyàn. Jàmá mùsùlùmí, ẹ ìkánṣẹ́ lábẹ́ sámà. Wa hadha al-waqi fa inna al-istiqra yadullu ala anna ahla an-nujum la gbogbo ẹni tí yàní fa inna al-istiqra nínú tí a gbìyànjú tàtàbùn wal-istiqra nínú tí a ríkà àti ohun tí a tọ́ pípí níbi gbogbo ẹni tí ń lu ìràwọ̀ Tó lóun ṣiṣẹ́ ìràwọ̀ tóun fi ṣe kí ni, òun fi ń wo, òun fi ń wá ìmọ̀ kọ̀kọ̀. La yuflihuna fi dunya wala fil akhirah. Wọn à ní ṣoríire láyé, wọn ní ṣoríire lálùkìyàmà, wallahi. Ọ̀nà wa pín, ó yẹ ká yàn nàná àwọn nǹkan díẹ̀ fún nípa tanjim, ọ̀rọ̀ bí ìràwọ̀ dé, nítorí pé abùkátà rẹ̀. Àkọ́kọ́ ni pé inú àwọn àwọn tí ń bẹ níbi àwọn tí ń wòràwọ̀, ibadatu nujum kama yaf'al sa'iba intiqada minhu bi anna al-mawjudat fi al-alam as-sufli murakkaba ala ta'thir tilka an-nujum. Òun ni pé àwọn tí wọ́n ń jọ́sìn fún ìràwọ̀, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ká ní pé kí ni wọ́n fi ẹ̀sìn wọn tí ọba dẹ́dà dá wọn léyè, wọ́n fi ilẹ̀, wọ́n gbàgbé ẹ̀sìn wọn, wọ́n mú ẹ̀sìn míì. Èrò wọn ni pé ìjọsìn àwọn ìràwọ̀ yìí ni pé gbogbo ohun tí ń bẹ nínú eré ilẹ̀ kọ̀kọ̀kan ló ní erípa, ló yàní gbogbo ohun tí ń bẹ lórí ilẹ̀, tí ń bẹ lórí ilẹ̀ ló ní àsopọ̀ pẹ̀lú ìràwọ̀ kọ̀ọ̀kan. Àwọn ni wọ́n máa ń sin ìwọ̀n tí ń jẹ́ ìràwọ̀, wọ́n sì ń bẹ lónìí o. Àwọn ni wọ́n ń yọ ìràwọ̀ sílẹ̀ o. Wọ́n bá yọ ìràwọ̀ sílẹ̀, ìpínlẹ̀ wọn, wọ́n kà ń pè lórúkọ tí ò jẹ́ ni, ìràwọ̀ ni wọ́n ń sìn. Ẹ̀rí iwájú ilé wọ́n gbé ìràwọ̀ síbẹ̀, wọ́n wá gbé ìràwọ̀, wọ́n yọ ìràwọ̀ sí ibẹ̀. Ìwọ̀n tí wọ́n ń sìn òun ni wọ́n gbé síbẹ̀ yẹn, ìpínlẹ̀ ẹni yẹn náà. Ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n ń ṣèṣe yìí, wọ́n máa ń gbé ohun tí ń jẹ́ ìràwọ̀, wọ́n máa ń mọ wọn. Wọ́n wá gbọ̀nà míì pé ìkan báyìí làwọn ṣe, ìràwọ̀ ni wọ́n sìn, nítorí pé àwọn tó jẹ́ ìpìlẹ̀ wọn, ọ̀nà tí wọ́n fi sin ìràwọ̀ ni àwọn ṣẹ̀ṣẹ̀ wá change orúkọ fún ni. Ẹ̀rí inú àwọn tí a tó rí bákan náà nínú àwọn ọ̀nà táwọn èèyàn fi ń lo ìràwọ̀ tí ó dá, an yastadilla bi harakati nujum wa tanaqulatiha ala ma yahdith fil mustaqbal min al-hawadith wal waqa'i. Ẹ̀rí náà ni pé wọ́n máa ń lo ìràwọ̀, wọ́n fi máa ń wọn àwọn kan tó padà ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Àwọn kan ń bẹ nísìn, wọ́n ní àwọn aráàfin kọ̀ọ̀kan, wọ́n ní bó bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n ní kí onítìbí kó gbórúkọ ẹ̀ wá ni. Tó bá ti gbórúkọ ẹ̀ wá, ibi orúkọ yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wọn àwọn aráàfin kọ̀ọ̀kan ló ní ìwọ̀n tó ní àdàdé tó ní, òun náà fẹ́ fi wọ́n. Tán bá fi wọ́n bò ṣe, wọ́n wá yọ jáde lọ́nà wọn. Owó fẹ́ kan bẹ́ẹ̀ kò wọlé. Ẹ̀rí nítorí pé gbogbo ọ̀nà yẹn èèyàn fi ń ilẹ̀ pé òun wo òun mọ ìmọ̀ kọ̀kọ̀. Gbogbo ẹni tí bá sì ti ní ìdí àwọn tí ń pe àpè mọ́ra pé òun ní ìmọ̀ kọ̀kọ̀, kófùrùn kófùrùn, ó ti ṣe kèfèrí. Wa hadha mukhrijun minal milla, kèfèrí tó yọ ní kóònù ìsìlámù ni. Li'anna bi hadha yaz'umuna musharakata Allahi fi sifati min sifati al-khassa. Nítorí pé àwọn náà wọ́n ń bá Ọlọ́run ọba kó ẹgbẹ́ nípa ìròyìn kan nínú àwọn ìròyìn tí a fi ń ròyìn Ọlọ́run ọba dẹ́dà. Ẹ̀rí nísìn kí yẹn ṣe àsọ pé nísìn pé ọkùnrin àti obìnrin ẹ̀mú orúkọ yín wá. Àwọn kan ń bẹ nú àwọn Yorùbá tí wọ́n tún ń ṣe títí fi dì sí níbi tí ayé lajú dé, ká tó mọ gbórúkọ ọkùnrin nígbà tó bá wọ́ ọmọ rẹ̀. Ọmọ wa wá bẹ́ẹ̀ ló wá pàdánù àkókò tí ó fi ná ọkọ, kò ní lè yọ ọkọ ní, ló pàdánù, ló da ogbó sílé. Ó wá já sí pé ẹni tẹ́wàá han kankan tẹ́yìn gan wò fẹ́ pé kó fẹ́ lẹ́padà àyànda kó fẹ́ lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe wàhálà dànù, ẹ lọ ẹbọmọ lálàmọ̀ yìí jẹ́. Àwọn ìyá mi ń bẹ, jàmá mùsùlùmí. Ẹ̀rí gbogbo ẹ̀ náà ìlànà tí ò dá ni tí Ìsìlámù kọ̀ fún wa. Ẹ̀rí nísìn gbogbo èyí tí a kà fúnra wa lọ́nà táwọn èèyàn ń lo ìràwọ̀ sí, wọ́n ń lò léyìí pé wọ́n ń bọ́ ni, àwọn kan ń bọ ìràwọ̀, èyí ní ò wọlé. Àwọn kan sì ń bẹ, àwọn yẹ wọ́n ń tẹ̀ kan ni, ẹ̀yìn wọ́n ń woṣẹ́ gbọ̀nà ìràwọ̀. Wọ́n ná wọn aráàfin kọ̀ọ̀kan, aráàfin kọ̀ọ̀kan ó ní iye òǹkà tó jẹ́, wọ́n wá ní ìlò tí wọ́n padà lò bí tán bá ṣe lò gbà.
Tó bá wá dún àwọn àdínára o, ó papọ̀. Wọ́n lè wọ́n àkókò ihun tí ń jẹ́ ìgbéyàwó láàrin àwọn ọmọ lẹ́yìn ìgbà tí wọ́n bá ti wọ́n ọkọ àti aya tí wọ́n fẹ́ fẹ́ra wọn. Ọ̀nà tó burú ni. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n wọ́n ìjọ ìgbéyàwó náà, ìjẹ́ ìjọ ìgbéyàwó yóò bọ́ sí àsìkò ara sí wàhálà. Subhanallah al-karim. Gbogbo ọjọ́ tí ọba adẹ́dà dá ló ní dáadáa rẹ̀, ló ní aburú rẹ̀. Ìdí nìyẹn tí Ànábì sallallahu alaihi wasallam fi máa ń wá ìṣọ́ níbi aburú tí ń bẹ nínú àyájọ́ ọjọ́ kan, ló sì wo ire tí ń bẹ nínú rẹ̀, tó túmọ̀ sí pé gbogbo ohun tí ọba dẹ́dà dá ló ní dáadáa rẹ̀, ló sì ní kí ni èyí tó kù tẹ ìdàkejì rẹ̀. Káwakóra sí wàhálà, ìjọ kan ní ò dá, ìjọ kan ló dá, ìjọ ìní ẹ̀ṣẹ̀ kan, ìjọ kan ní òṣè kan, ìjọ la fẹ́ bọ́ kó onú ẹ̀, ìjọ la fẹ́ bọ́ kó onú ẹ̀. Jàmá mùsùlùmí, èyí tí a wà gbọ́ tá a fi ṣe tó já sí pé àní fi kú, òun ni ká lọ wá o. Èyí tá a ṣe tá àní fi kú, òun ni ká lọ wá. Ìkankan bẹ tá a ṣe tá àní fi kú, gbogbo ẹni ṣe fi kú náà là ń sá fún ẹ. Àbí mùsíbà wo ló ga ju kéèyàn kú lọ? Ẹ mùsíbà wo ló ga kéèyàn pàdánù ẹ̀mí? Ẹ èèyàn ṣáàwò ṣebí kú náà ló fẹ́ kú, òun náà sí ikú náà ló fẹ́ kú, gbogbo ẹ̀ ọ̀hún kú náà ló so mọ́. Ẹ jẹ́ mọ́ mùsùlùmí, ẹ jẹ́ á gbé ọkàn, ẹ jẹ́ á gbé fọ́lọ́run ọba dẹ́dà. Òun náà ni ìrọ̀rùn wa láyé, òun náà ni ìsinmi wa lálẹ́ kìyàmà. Jàmá mùsùlùmí, àwọn kan ni ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ wọn, àbí ẹ̀kọ́ nígbà tó ní bá fẹ́ bu aya ṣe ló ṣẹ̀ṣẹ̀ tún lọ béèrè náà, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wọn ọjọ́ fún ìjọ tó fẹ́ bu aya ṣe, wọ́n ní ìràwọ̀ ọjọ́ yìí ò bọ́ sí fún, àwọ̀ ìràwọ̀ ọjọ́ yìí ló bọ́ sí fún, kí la fẹ́ fi dà? Ìràwọ̀ tí ń bẹ lókè ẹ̀fí ilẹ̀, àmọ́ tí ń ṣe lé tó fẹ́ ṣe pọ̀ láwà tá ń bẹ lérí ilẹ̀, ihun tí ń bẹ lérí ilẹ̀ àti ìlú tán, a ṣẹ̀ṣẹ̀ wá mú ohun tí ń bẹ lókè. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á kóra jà nípa àṣìṣe yẹn. Bákan náà, àwọn ọ̀nà yẹn, àwọn tí wọ́n ń sin ìràwọ̀, ọ̀nà tí ò dá ni. Àwọn tí wọ́n ń wo ìràwọ̀ tí wọ́n fi ń woṣẹ́, tí wọ́n ní òǹkà tí wọ́n ń lò pọ̀lú rẹ̀, ọ̀nà tí ò dá ni. Wọ́n mọ̀ wọ́n pọ̀ lóǹkà, ọ̀nà tí ò dá ni. Èyí tó ṣe ká nípa àwọn àáfàá tí wọ́n yapa lérí ẹ̀ pé ìwọ̀n tí a kórìíra òun náà ni pé kí ni ká mọ fi ohun tí ń jẹ́ ìràwọ̀, yàní ayustadalla bisiriha ala al-masali diniya, ẹ̀rí ala al-masali diniya, ibẹ̀ yẹn ẹnu kò lọ́dọ̀ wọn àfà ń bẹ léyìí tó ṣe ká ń pẹ́ ẹnu kò lọ́dọ̀ wọn àfà ń bẹ tó ṣe ká ń pé èyí tó ṣe ká ń pé àwọn àfà mi wọ́n gbà wọlé, àwọn àfà mi kò yíra rẹ̀. Ẹ̀rí ìmọ̀nà ayustadalla bisiriha ala al-masali diniya, ẹ̀rí ihun tí ó wúlò nínú ẹ̀sìn ká fi ohun tí ń jẹ́ ìràwọ̀ ká lò láti fi ṣe ìtọ́ka. Fahadha matlub, wọ́n ní wọn tí a fẹ́ lè yìí ni. Wa idha kana yu'inu ala masaliha diniya wajibatin, ẹ̀rí tó bá ṣe ká ní pé ló ràn wá lọ́wọ́ lórí àwọn ìṣe dáadáa tó jẹ́ ti ẹ̀sìn tó sì já sí pé ọ̀ranyàn ní àwọn àṣẹ yìí jẹ́, ẹ̀yí anìkẹ́nà ta'allumuha wajiba, agbọ́dọ̀ kọ́ ni. Kama law arada an yastadilla bin nujum ala jihati al-qibla, ẹni tí ń wá kíbílà tó wá já sí pé ìràwọ̀ kan ń bẹ agbègbè kíbílà ló ń bẹ tí a fi máa wà, irúfẹ́ ìṣe bẹ́ẹ̀ agbọ́dọ̀ mà wàlá síyàmá nígbà tí yẹn bá ń bẹ nínú kíni, nínú ìrìn àjò tálẹ́wálẹ́ téèyàn wà á mọ ohun tí ọ̀nà kíbílà ìràwọ̀ yìí báyìí nínú ẹ̀kọ́ tí a kọ́ ni wípé ojú ọ̀gọ̀ngàn kíbúlà ní máa ń ṣe kíni, ní máa ń yọ, káwa kọjú síbẹ̀ lẹ́yìn tí fi pé kíni, lẹ́yìn tí fi ń kọjú mọ́ kíbúlà. Fahadà jayid, ìwọ̀n tó dáa ni, wa ahsan wa atyab, ìwọ̀n tó dáa ni. Àwọn àfọwọ́kọ̀ ẹ̀rí, àwọn àfọwọ́kọ̀ ìdán ń fi hàn pé gẹ́gẹ́ bí ohun tí ọba dẹ́dà ó ti torí ẹ̀ fi dá ìràwọ̀ ni ẹ. Wa alamatin yuhtada biha, alamatin yuhtada biha, ìdán ó jẹ́ àwọn àmì tó ṣe ká ní pé kí ni a máa ń fi mànà ló mọ̀ jẹ́ sábà bí ìmọ̀nà wa. Ẹ̀rí àyẹ́bẹ̀ẹ́kọ́, àwọn kan ń bẹ nísìn, wọ́n ń bẹ lójú omi tó ṣe ká ní pé àtàrà àràwọ̀ wọ́n mọ̀ pé ọ̀nà báyìí ni à ń lọ, ọ̀nà báyìí ni ìràwọ̀ yìí ń gbéyàn lọ, tí ìràwọ̀ yìí ti ń bẹ bíbáyò, ọ̀nà báyìí ni ń gbéyàn lọ. Ìdán ká kọ́ nípa àwọn nǹkan yẹn, kò sí ohun tó burú.
Kó fi lè mọ jẹ́ àmì tó já sí pé a ló mọ̀ ràn wá lọ́wọ́ láti lè fi débi tá à ń lọ àbí láti lè fi máa nà, kò sí ohun tó burú. Èkejì ni pé an yusadalla bi sayriha ala al-masalihi ad-dunyawiyya fa hadha la ba'sa bihi wa huwa naw'an. Ìdá àwọn masalihi ad-dunyawiyya, àwọn ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ ilé ayé, dáadáa ilé ayé, àwọn àṣe tó jẹ mọ́ ọ̀rọ̀ ilé ayé, ẹ̀rí àwọn àfáàní kò burú jù lọ, méjì ló pín sí. An-naw' al-awwal, àkọ́kọ́ ni an yustadalla biha ala al-jihad kama'rifati anna al-qutb yaqa, yani yaqa wa shimalan wal-jad wa huwa qarib minhu, ay yaduhu hawla, yani yaduhu hawlahu shamalan. Ìdán gẹ́gẹ́ bí àwọn ìràwọ̀, àwọn orúkọ ìràwọ̀ kan, ẹ̀rí kí ẹ mọ̀ pé ìràwọ̀ yìí o, agbègbè òsì ní ń bẹ, ìràwọ̀ yìí sì súnmọ́, ẹ̀rí tí ń yípo ní àárín rẹ̀ ní ẹ̀gbẹ́ òsì, gẹ́gẹ́ bí àwọn ohun tó jẹ mọ́ kan astronomy, ẹ̀rí àwọn astrologue, ẹ̀rí àǹfààní, àwọn àǹfààní àwọn tó kọ́ nípa àwọn síyànsì yẹn, ẹ̀rí wọ́n nímọ̀ nípa ẹ̀. Ìdán wàhákàdà fàhádà jaiz, àwọn àfáà ní pé kò burú, ẹ̀rí nítorí ọba dáyà sọ fún wa pé wà alamatin wa bin najmi hum yahtadun, ẹ̀rí Ọlọ́run ní ó ṣe ní àwọn àmì àti pé látara wọn tí ń jẹ́ ìràwọ̀ wo, a máa ṣe kí ni, a máa mọ ọ̀nà, ẹ̀rí a máa fi mọ àwọn ibi tó yẹ kí a lọ. Wà náwó thani táwọn àfa sọ, táwọn àfa wa gbìyànjú láti pé a gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí kàrọ́hà ní laysa haraman, tí wọ́n kó ìra ní pé kí ni ayustadallu biha ala al-fusul, ẹ̀rí ká mọ̀ pé nígbà tí ìràwọ̀ yìí bá ti wá nísìn, ká mọ̀ pé ọyẹ́ ó fẹ́ wá, àbí ìràwọ̀ abárí ìràwọ̀ yìí òjò fẹ́ rọ̀, abárí ìràwọ̀ yìí atẹ́gùn fẹ́ le, ẹ̀rí wa huwa ma yura bi ta'allum manazil al-qamar, òun náà la máa ń kọ́ nínú ohun tó jẹ mọ́ ilmul yani aflak, astronomy, ẹ̀rí pé àwọn ilé kọ̀ọ̀kan tí ohun tí ń jẹ́ òṣùpá ní, nítorí pé ohun tí ń jẹ́ òṣùpá wal qamar qaddarnahu manazil, ìdán ohun tí ń jẹ́ òṣùpá àṣẹlé kọ̀ọ̀kan tó mọ̀ sọ̀ sí, gbogbo ọjọ́ kọ̀ọ̀kan ló mọ̀ sọ̀ sí ilé kọ̀ọ̀kan, tó bá yá tán ló ṣe kí ni, ló dàgbà, tó bá yá tán kí ni, ló kéré, gbogbo ẹ̀ ilé kọ̀ọ̀kan ni máa sọ̀kalẹ̀ sí. Àwọn ẹ̀kọ́ kan ni lọ́dọ̀ àwọn èèyàn kan tí wọ́n máa ń kọ́, ẹ̀rí wọ́n máa ń kọ́, nítorí pé àwọn àáfà lọ síbi kàrọ́hà ẹ̀ pé àwọn àáfà kó ìra rẹ̀ pé a gbọ́dọ̀ kọ́ nípa ìmọ̀ tó jẹ mọ́ bẹ́ẹ̀, nítorí pé aláìmọ̀ kan ó lè rò ká ní pé sábà ìràwọ̀ tó yọ yìí náà ni atẹ́gùn fífẹ́, kò wá ní sọ pé nítorí kí ni, nítorí agbára Ọlọ́run ọba ni, àbí sábà ìràwọ̀ tó yọ yìí náà ni òjò ṣe kí ni, òjò fi rọ̀, kò wá ní sọ pé nítorí kí agbára Ọlọ́run ọba ni òjò fi rọ̀. Ìdá tó bá ti lè kó, tíyàn bá ti lè kó òbí pé à ìràwọ̀ yìí o, àmì ló jẹ́ fún wa pò, àmọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ wo agbára Ọlọ́run ọba ni, kò ṣe kí ni, kò sí ohun tó burú bẹ́ẹ̀. Ìdán èyí tó máa jẹ́ lẹ́kẹ̀ẹ́ta tí a padà sọ fúnra náà ni al-irafa. Ẹ̀yí ìdán amal araf wa huwa alladhi yadda'i ma'rifata al-umur bi muqaddimatin yastadillu biha ala al-masruq wa makan dala wa nahwi dhalik. Àwọn àfáà sọ wá pé kí là ń pè ní ìrọ́fà, òun náà ni araf, ọ̀kanú àwọn oníṣẹ́ bú ni, àwọn alágbègbà ni, àwọn oníṣègùn ni, àwọn tí wọ́n ń pè àpèmọ́ra pé àwọn mọ ìmọ̀ kọ̀kọ̀, àwọn olódo tí wọ́n ti fi gbálẹ̀ láti kékeré tó yẹ kí á wò wọ́n sàn, táwọn náà fẹ́ wo ayé sàn. Yadda'i ma'rifatal umur, wọ́n pe àpèmọ́ra, wọ́n kílèmù pé àwọn ní ìmọ̀ bí muqaddimati, nígbà tí wọ́n bá ti àwọn àtìsíwájú kan fún wọn tá ti sọ̀rọ̀ fún wọn, yastadillu biha, àtàrẹ lòun náà fi ṣe kí ni, ló fi máa ṣe ìtọ́ka fún wọn lérí bí ni, lérí ohun tó sọnù kan tán bá bá ọ̀dọ̀ ẹ̀.
Àwọn kan ni wọ́n ti tokùn bọ̀ lọ́rùn, wọ́n tokùn bọ̀ wọ́n lọ́rùn, wọ́n ní lágbájá kó wọ̀. Ẹni tí ìkan ò mú lókun ó bá fà, nítorí pé rí àlìjẹ̀nú ò pé àlìjẹ̀nú bá fọ ẹni tí kò gbé ìkan, ó lè kọ́ ni àlìjẹ̀nú máa fọ ohun ẹ̀. Ó ṣe ṣe ká ní pé ó lè ò bá wá gan pẹ̀lú olè, ó ti parẹ́, ó ti pòhá, ó ti parẹ́. Àwọn tí wọ́n ń wò ká ní pé wọ́n jalè náà ni wọ́n padà á kó lọ́dọ̀ alágbègbà. Òun náà wá ní òun fokùn bọ̀ wọ́n lọ́rùn, ẹ́ òun fokùn bọ̀ wọ́n lọ́rùn. Ẹni tí ò jalè tòlàsíyà ló padà jẹ́wọ́ nígbà tó kùn bá ti fún lọ́rùn débi tí ò yẹ kó fún lọ́rùn dé, tí bá ti ń wo pé sàárè tóun lòun wò yí báyìí, tó ń wo sàárè tóun lónà òun jí tí ò sì jí. Ẹ̀rí àwọn aká yìí pọ̀ láwọn àgbègbè wa tó ṣe ká ní pé à ń tọrọ lọ́dọ̀ àwọn tó jẹ́ olórí ìlú kí wọ́n gbìyànjú kí wọ́n dá síwò fẹ̀ kan báyìí, kán dá síwò fẹ̀ kan báyìí. Ibo làwọn báwo la ti pè àwọn tí wọ́n òṣèlú ń bẹ níbi ètò yẹn. Ètò yẹn jí kan kì í ṣọ̀rọ̀ yẹn ká gbé lọ sí ibi tó yẹ ká gbé lọ sí. Ẹ̀rí àwọn muqaddimat, àwọn tí wọ́n tì síwájú àtàrà ẹ̀ lọ́wọ́ fi mọ́ ṣe kí ni àwọn náà fi mọ́ woṣẹ́. Ẹ̀rí àbẹ́ẹ̀kọ́, ta ló fẹ́ràn jùlọ, ta lẹ́jọ́ mọ́ ṣèkan jùlọ pípọ̀, a ó fura sí kòkò tí ń jẹ́ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Àwọn kan bẹ́ẹ̀ ló ìrànràn. Ẹ̀rí ìdán àwọn muqaddima, àwọn tí wọ́n bá tì síwájú fún wọn náà, yastadillu biha ala al-masruq, òun náà fi ṣiṣẹ́. Ìkan kò sí lọ́pọlọ rẹ̀, ìwọ̀n tí wọ́n bá gbé wá fún ló fẹ́ ṣe kí ni, ló fẹ́ fi ṣiṣẹ́. Ẹ̀rí wa makana dọ́ọ̀là, ẹ̀rí ló fi fún wọn ní ààyè ibi tí ìkan sọnù sí wa nahwi dhalika. Rawal imam Muslim fi sahihihi, Imam Muslim sọ fún wa nínú sahihi, ó gbọ́ ẹgbà wá fún wa an ba'di azwaji nabi sallallahu alayhi wa sallam. Ó a hadithi ó wáyé látọ̀dọ̀ apá kan nínú àwọn ìyàwó ànábì sallallahu alayhi wa sallam. Qal, ànábì sọ fún wa pé man ata arrafan, ànábì ní gbogbo ẹni tí ó bá lọ sí sọ́dọ̀ alágbègbà, oníṣègùn, onífá, fasa'alahu an shay'in, ó wá bí ní ìkankan tó jẹ mọ́ ọ̀rọ̀ ìmọ̀ kọ̀kọ̀. Ìdá ó yẹ ká túbẹ̀ dáadáa. Èèyàn lè lọ sọ́dọ̀ alágbègbà tó rí alágbègbà tí ń wọ́nà tó ní ẹ dákun ibo lọ́nà ó mọ́ ń lọ bí báyìí nu, kó bí kó sì sọ fún fasa'alahu an shay'in tó jẹ mọ́ ìmọ̀ kọ̀kọ̀. Ànábì fasaddaqahu, ìgbà tó fún ní ìwò nípa ìmọ̀ kọ̀kọ̀ yìí, saddaqahu, ó gba ohun tó sọ gbọ́. Lam tuqbal lahu salatun arba'in, ànábì wọn ní gba ẹ̀hún ẹ̀ fún 40. Ẹ̀yí wọn ní gba ohun ẹ̀ fún 40 ọjọ́. Àkọ́kọ́ náà nínú hadith nínú àwọn fawaidul hadith yẹn pé tahrim al-arafa al-irafa, ká lọ kéèyàn mọ̀ sọ pé èèyàn ń wo iṣẹ́, èèyàn ń wo ifá, gbogbo ohun tí èèyàn ń padà mọ́ wò tó padà mọ́ pé àpè mọ́ra pé àníṣe ohun tí ń jẹ́ ìmọ̀ kọ̀kọ̀ òun lè fún yàn ní ìró nípa rẹ̀. Islam ṣe ní ìwọ̀ fẹ́mi àti Islam fagilé, a ò gbọ́dọ̀ ṣe. Ẹ̀rí tahrimu tasdiq khabar al-arraf. Bákan náà gbogbo ohun tí òpìdán ẹni tí ń woṣẹ́ alágbègbè ó padà fún wa gẹ́gẹ́ bí ìró, a ò gbọ́dọ̀ gbàgbọ́, a ò gbọ́dọ̀ gbàgbọ́. Kò sí ohun tó kódà kárí pé ó farajọ òdodo, a ò gbọ́dọ̀ gbàgbọ́, nítorí pé díẹ̀ ni wọ́n ń gbé fún òdodo, díẹ̀ ni irọ́ tí ń bẹ lára rẹ̀ ká 29 ni. Ẹ̀rí wa qad yuhram al-insan min thawabi ta'a uqubatu lahu ala fi'l ma'siyah. Bẹ́ẹ̀ náà sì ni nínú ohun tí a gbọ́ nínú hadith pé a lè ṣe ní èèwọ̀ fún ọmọ èdè ènìyàn láàdá ìjọsìn tó fẹ́ ṣe, á ṣe ní èèwọ̀ fún lẹ́ni tó já sí wípé ló mọ jẹ́ ẹ̀san rẹ̀ àbí ìyà fún lórí ẹ̀ṣẹ̀ tó ṣe kíni tó ti gbéṣe, látara ẹ̀ṣẹ̀ tó gbéṣe, á sì hàn àwọn tí ń jẹ́ ẹ̀san iṣẹ́ olóore fún. Allahu Akbar. Àwọn àfáàfin yìí wá pé anna man saddaqa al-arraf, gbogbo ẹni tí ó lọ sí ọ̀dọ̀ alágbègbà, onífá ni, oníyẹ̀míwò ni, oníṣègùn ni, bàbá gbẹ́jọ́ ni, la yazamuhu i'adatu salatihi, ìwọ̀n tó kí Kò ní ìtumọ̀ pé kó wá tún ìrun yìí san o. Àkókò pèríọ̀dù tí ìrun ò fi jẹ́ gbígbà yẹn kò ní ìtumọ̀ pé ló tún ìrun yìí ló tún san o. Tó bá tún tún san gangan pàápàá lára, kò ní ìtumọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà o. Ẹ̀rí fáwọn ọjọ́ 40 ọjọ́, 40 jours, 40 ọjọ́ tó já sí pé ìrun ò fi jẹ́ gbígbà nì, kò ní sọ́pọ̀ òun fẹ́ tún san o. Ẹ wà innama yukhadhu min thawabiha lókì, àmọ́ ohun tí ń jẹ́ ẹ̀san rà ní padà fún. Ẹ̀yin náà wò, kéèyàn ṣiṣẹ́ káwá kan kan pé oore iṣẹ́ tí a fẹ́ ṣe a padà wá gbà, ẹ pé aburú lá ni. Ẹ pé ohun tí ń dá wàhálà lẹ̀ sáyé òun náà nìyẹn. Nígbà tí èèyàn bá ṣiṣẹ́ tí èèyàn bá fún yàn lówó iṣẹ́, ẹ pé wọ́n ní grève dé, a ṣe grève, òun lèèyàn ṣiṣẹ́ yìí o. Ẹ rí ìwọ̀n àwọn pé òun fẹ́ gba iṣẹ́, òun fẹ́ gba kíni, òun fẹ́ gba ẹ̀san iṣẹ́, kò padà rí iṣẹ́ ṣe, kò padà rí ẹ̀san ẹ̀gbà. Kí ọba dẹ́dà kó má jẹ́ kí a ṣiṣẹ́ ká padà mófo ọlá ìpín méjì Ọlọ́run ọba. Èyí tá à ń ṣe kéékèèké kéékèèké náà, Ọlọ́run má jẹ́ a fi jọra wa lójú. Ọlọ́run má ṣàṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa ń tọrọ fún gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ nínú agbo yìí, Ọlọ́run má ṣàbá wà pọ̀ lóyún o. Ní àdáyanrí àwọn Alhaji wa Musa àti Haji Abdulrazak, ọba títí ń kún yín tí ẹ̀rí báyìí ẹ̀rí yìí ṣe àyè mọ́ rí ṣe mọ́ ọlọ́mọkọ̀ díẹ̀ sí o, ọlọ́mọkọ̀ díẹ̀ sí o. Aláìpín méjì ọlọ́lá jẹ́ kan ṣọlọ́, la hawla wala quwwata illa billahi al-azim. Kọ́lọ́n kó yé yín, kó yé ọmọ fún yín, kó yé ara fún yín, kó yé ìyàwó fún yín. Àwọn náà tó ṣe ká ní pé ẹ̀ ń gbọ́ wa, ọlọ́mọṣàbá yé yín o, kó yé ọmọ fún yín, kó yé ara fún yín, kó yé olólùfẹ́ fún yín. Èyí títí ń dánú ṣe yín, mọ́ṣáájú dára kalẹ̀. Èyí tó mẹ́rẹ̀ẹ́ nù ṣe yín, ọlọ́mọṣàbá náwó, la hawla wala quwwata àti gbogbo àná pátá bí a ṣe ṣe fún yín, àtọ̀ bẹ́ẹ̀ fún gbogbo apáta, ẹni tí ń gbọ́ wa ni, ẹni tó gbọ́ wa ni, àti gbogbo àwọn àlùfáà tí ń wá bí, Ọlọ́run mọ́ṣà kún kó wa o. Màyín Ọlọ́run ọba tí ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run má jẹ́ ó yẹ̀ fún wa o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.